Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
If you place that green tag on your bag, you'll leave your bag plain side and
Bismillah. Àdìjì ẹbí kọ́lẹ́dẹ́. Àjẹbáre ọ̀kan lọ́mọ.
Àjẹbáre ọ̀kan lọ́mọ. Àjẹbáre ọ̀kan lọ́mọ. Àjẹbáre ọ̀kan lọ́mọ. Ṣakiru Dini. Àjẹbáre ọ̀kan lọ́mọ. Àlìsá Tálímì. Àjẹbáre ọ̀kan lọ́mọ. Ṣakiru Dini Álímì. Àjẹbáre ọ̀kan lọ́mọ. Mùtálíyàtì Tìrìbì. Àjẹbáre ọ̀kan lọ́mọ. Òkùnkùn Yustatabu. Àjẹbáre ọ̀kan lọ́mọ. Àbàbà Kàlìjànàbù. Àjẹbáre ọ̀kan lọ́mọ. Ọwọ́ kúrú lílìbàráyà. Àjẹbáre ọ̀kan lọ́mọ. Ọwọ́ lílì khayrati báàbù. Àjẹbáre ọ̀kan lọ́mọ. Ọwọ́ amúnú wà mánu. Àjẹbáre ọ̀kan lọ́mọ. Wàmánu wà ṣàrọ́bù. Àjẹbáre ọ̀kan lọ́mọ. Fàkàrú lílì marakisi. Àjẹbáre ọ̀kan lọ́mọ. Fàkàrú lílì ìsìlámì. Àjẹbáre ọ̀kan lọ́mọ. Ọ̀kan lọ́mọ Ṣákìrù, ọlọ́run mọ̀mọ́ pa, fàkàrí ìsìlámù ni òdodo ló ń wí fáyé. Ọ̀kan lọ́mọ Ṣákìrù, ọlọ́run mọ̀mọ́ pa, fàkàrí ìsìlámù ni òdodo ló ń wí fáyé. Ọ̀kan lọ́mọ Álímì, ọlọ́run mọ̀mọ́ pa, ọ̀kan lọ́mọ Ṣákìrù, ọlọ́run mọ̀mọ́ pa, ọ̀kan lọ́mọ Alisat, ọlọ́run mọ̀mọ́ pa, bàrí ìsìlámù ni òdodo ló ń wí fáyé. Ọ̀kan lọ́mọ Ṣákìrù, ọlọ́run mọ̀mọ́ pa, bàrí ìsìlámù ni òdodo ló ń wí fáyé. Ẹkùn ọkọ̀ àwọn onírọ́ tó ń bá ìsìlámù jẹ́. Ẹkùn ọkọ̀ àwọn onírọ́ tó ń bá ìsìlámù jẹ́. Ọ̀kan lọ́mọ ló ń tún sílámù ṣe. Yàtọ̀ sáwọn tó fi ń gbowó nítorí kí wọ́n lè jẹun. Ọ̀kan lọ́mọ Ṣákìrù, ọmọ bàbá lágége, parí ìsìlámù ni òdodo ló ń wí fáyé. Ọ̀kan lọ́mọ Ṣákìrù, ọlọ́run mọ̀mọ́ pa, parí ìsìlámù ni òdodo ló ń wí fáyé. Fakhruna izzuna, fakhruna izzuna, our pride, our pride, Marakizu, ọ̀kan lọ́mọ Ṣákìrù, Alisat Ṣákìrù. Ọlọ́run mọ̀mọ́ pa, bàkàrí ìsìlámù ni òdodo ló ń wí fáyé. Ọ̀kan lọ́mọ Ṣákìrù, ọlọ́run mọ̀mọ́ pa, parí ìsìlámù ni òdodo ló ń wí fáyé. Ṣàrùhù lamach ayatiribi. Ṣàrùkùn lamach ayatiribi. Labadi lalahu minadari. Ọ̀kan lọ́mọ Ṣákìrù, ọlọ́run mọ̀mọ́ pa, parí ìsìlámù ni òdodo ló ń wí fáyé. March 19 sani ọjọ́ ìbí rẹ̀. March 19 sani ọjọ́ ìbí rẹ̀. Títí ayé ráyé ìwà oníparun. Ọ̀kan lọ́mọ Ṣákìrù, ọlọ́run mọ̀mọ́ pa, parí ìsìlámù ni òdodo ló ń wí fáyé. Wà gbà kíkí mi, ọmọ bàbá lágége, wà gbà kíkí mi, olùtúsílámù ṣe, wà gbà kíkí mi, ọmọ Ṣákìrù, ọlọ́run mọ̀mọ́ pa, bàrí sílámù ní òdodo ló ń wí fáyé. Ọ̀kan lọ́mọ Ṣákìrù, ọlọ́run mọ̀mọ́ pa, bàrí sílámù ní òdodo mọ̀mọ́ pa, bàrí sílámù ní òdodo ló ń wí fáyé. Ẹ̀mí Adébádé, bàbá Malika, kò fowó rọlá, bàbá Nabila, Oyindamola, bàbá Aisha, Ọlọ́ládé, bàbá Ìrádàtù, Ọláyínká.
Mi o. Adébárè mi, ẹ̀mí Adébárè mi. Ìgbà ọdún kọjá bí ọdún kan. Ọlọ́mọ ṣáàkìrò, ọlọ́run máa bàbá parí sílámù mi, òdodo ló ń wí fáyé. Wá gbá kíkì mi. Adébárè ọ̀kan lọ́mọ. Ọ̀wọ́lùkún wàlúbábọ̀. Adébárè ọ̀kan lọ́mọ. Kò fowó rọlá. Adébárè ọ̀kan lọ́mọ. Bàbá Nàbílà Oyíndàmọ́lá. Adébárè ọ̀kan lọ́mọ. Bàbá Aisha.
Ẹ má bínú jàre. Auzu billahi minash shaitani rajim. Bismillahi rahmanir rahim. Aza takuna lahu man qad yazunu bini siran wa alaniyan. Bismillahi rahmanir rahim. Aza takuna lahu man qad yazunu bini laylan naharan. Bismillahi rahmanir rahim. Aza takuna lahu man qad yazunu bini jam'an furadan. Bismillahi rahmanir rahim. ما اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. Today is on the 14th of November 2025. As usual, èní ni ó jẹ́ kí n ṣe program, but right now, mo wà lórí ìrìn àjò. Mo dẹ̀ wò pé at least mo ṣe ní kọ́ bí ìṣẹ́jú díẹ̀ láti fi board. Ẹ rí i pé airport mo wà báyìí, airport mo wà, ẹ rí i pé airport mo wà, airport mo wà báyìí. Wọ́n á fi pé inú airport mo wà báyìí. So that, but wọ́n bá àsìkò tí mo ní kó tó pé mo board yẹn, mo kàn rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ láwùjọ Islam, bọ́ yẹn ń send gbogbo àwọn oríṣiríṣi fídíò sí mi. In fact, wọ́n á wò pé àìbá wọn sí ń bẹ̀ láì bá wọn dá sí, àti pé wọ́n ní tó bá fìyẹn joyè àwòdì, ó gbọ́dọ̀ gbé ọmọ adìyẹ jó gẹ́gẹ́ bí nìsánú lè wúlà máa yìí fẹ́ni tó fẹ́ àtẹni tí ò fẹ́ lórí mídíà yìí. Speaker fún gbogbo àwọn aláàfáà, gbogbo ẹni tẹ́ wọlé, gbogbo ẹni mo ti kí o, ẹ má bínú, mi fi bẹ́ẹ̀ ni much time lẹ́nu. Gẹ́gẹ́ bí speaker fún gbogbo àwọn aláàfáà lórí social media, tàbá rí àwọn kan tó bá ń lọ, dandan káwa náà sọ sí, ṣùgbọ́n mi ò tí ì ṣetán láti wọnú àwọn ọ̀rọ̀ kan báyìí. Ẹ rí i pé láàrin ọ̀sẹ̀ yìí, àwọn kankan jáde, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn bàbá wa Rọ́bítà pẹ̀lú Ìmáàmù Ògbómọ̀ṣọ́, àbí kí ló kọ́ ẹ ti ń jẹ́ ìyẹn, Toliat. Ṣùgbọ́n ọ̀rọ̀ Toliat kò tí ì wùn mí láti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Toliat, Because odò tó bá ṣojú ẹni kún àti kánlù láti wẹ̀ kò ní ṣòro fún yàn. Kò ń ṣe pé bí ìgbà tí Tọ́lẹ́àtù tó di ìmọ̀ọ́mù ni mo mọ Tọ́lẹ́àtù. So that ẹni tájọ lọ léèwé nínú àwọn junior mi tájọ lọ léèwé, tóun náà dẹ̀ gbọ́dọ̀ jiyàn pé àáfàá ni mo jẹ́ fóun níléèwé, senior ni mo jẹ́ fóun. Sọ̀rọ̀ mọ́ pé kò sí bọ́mọ ṣe lè kó dàgbà tó, ọmọ kì í dàgbà lójú aṣíwájú ẹ̀. So that kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò pín nípò, kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò ṣàánú, àfẹn tó bá ní tòun ò tó. So that ipò ìmọ̀ọ́mù ìlú ẹ̀ ló jẹ́, kò ń ṣe ipò ìmọ̀ọ́mù ìlú tèmi. So that ṣùgbọ́n mi ò tí ì ṣetán láti wọnú ẹ̀ torí pé wọ́n ní òròmọ kíní kan tó ń jó, àwa mọ nǹkan tó wà lábẹ́ ẹ̀. Ṣùgbọ́n mi ò tí ì ṣetán láti wọnú ọ̀rọ̀ yẹn. Mo fẹ́ káwọn èèyàn kí wọ́n tọ́ mi. Ṣe mọ̀ kí mo rí àwọn òṣìrín kéékèèké kan tó ń sọ̀rọ̀, tó ní pé àwọn ń sọ̀rọ̀ fún Tọ́líà, báwọn ní speaker Tọ́líà. Àwọn yẹn kéékèèké yẹn, wọ́n kéré nínú ayé. Ròmádìyẹ òde mọ kò mọ àwòdì, bàbá tó bí ló mọ àṣà. Tọ́líà fún ara ẹ̀ mọ orú èèyàn tí mo jẹ́ kó tó pé adórí social media, kó tó pé ayé pọnà ń pariwo. Tọ́líà mọ orú èèyàn tí mo jẹ́ ńgbà tí mo wà léèwé. Sọdá ó mọ̀ pé bí mo ṣe rí léèwé náà ni mo sì ṣe rí nísìn. Ó mọ̀ pé tí kòwé bá ti ń kẹ́ kẹ́ gbọ́dọ̀ ké mọ́. Gbogbo àwọn tájọ lọ léèwé mọ orú èèyàn tí mo jẹ́. So that mo fẹ́ kí àwọn òun ní kéékèèké yẹn, àwọn puppy yẹn, mo mọ̀ọ́mọ̀ ni mo fẹ́ kí wọ́n kán tọ́ mi, so that a máa wá padà wá sọ di ohun tí wọ́n ń fẹ́. Because láti pé kí àwọn àgbàlagbà tí wọ́n pera wọn ní rọ́bìtọ̀, tí gbogbo wa ń wò gẹ́gẹ́ bí àwọn League of Imam and Alfas nílẹ̀ Yorùbá, kí wọ́n pa àṣẹ pípé ẹni báyìí làwọn fi jẹ oyè mufuti, kí wọn náà tó dẹ̀ mọ̀ pé lára àwọn League of Imam and Alfas ló wà, kó tún máa wá rí ẹnìkan pé ẹnìyẹn ni mufuti ilẹ̀ Yorùbá, bíi pé èèyàn ń ṣe àfojúdi sí àwọn bàbá yẹn ni. Sọ́dọ̀ táwọn bàbá yẹn bá wá pè é, tán wá béèrè, tó wá ń fẹ́ máa wá fi ọpọlọ àwọn bàbá yẹn ṣeré pé èèyàn kan mufuti ilẹ̀ Yorùbá, Edo and Delta, èèyàn kan mufuti ilẹ̀ Yorùbá lásán, ó fẹ́ máa fi ọpọlọ àwọn bàbá yẹn ṣeré ni. Tí àwọn bàbá yẹn tí wọ́n ń fi àwọn èèyàn joyè, tí wọ́n ń fi àwọn èèyàn joyè, ṣé wọ́n mọ̀ wípé Edo and Delta wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣe bígbà táwọn Edo and Delta tí wọ́n turn up, tí àwọn Edo and Delta tí wọ́n turn up sí League of Imam ni wọ́n padà yọ Edo and Delta kó ń bẹ̀. So that Edo and Delta wà nínú League of Imam tẹ́lẹ̀tẹ́lẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n anybody will represent, anybody ò wá láti Edo, anybody ò wá láti Delta, wọn ò rí anybody láàrin wọn. So that wọ́n ṣe pé káwọn yọ wọn kúrò ńbẹ̀. So that tó bá ń sọ pé ẹnìkan tiẹ̀ ní Edo, tiẹ̀ ní Delta, bí pé kò fún àfọwọ́ ọpọlọ àwọn bàbá yẹn ṣeré ni. Ṣùgbọ́n nǹkan tí mi kàn fẹ́ pé Tọ́lé àti sí àkíyèsí ni wípé ṣòtírí, má jẹ́ kí ìtànjẹ àwọn tí wọn ò ní bíbí tọ́ndẹ̀ yìí tán láti wá ba Islam ilẹ̀ Yorùbá jẹ́, má yẹn kó tán ẹ̀.
All stand by.
Má yẹn kó tán ẹ̀.
United Flight 3709 to Washington Dulles.
Because
Please refresh your mobile boarding after CS here.
Ṣó ti rí?
8:25 for physical boarding pass.
Ọjọ́ orí ẹ̀ sì kéré, ibi tó ṣe ń lọ ti jìnnà.
Ọlọ́run á dẹ̀ mú ẹ débẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ṣòye ẹ má yẹ kí wọ́n máa tì ẹ́, because mo rí kan náà tó jáde tó pe rẹ̀ ní Mufti Òṣogbo, Ògbómọ̀ṣọ́, àbí kílẹ̀ pera yín, tóun náà tó ń fẹ́ máa sọ̀kò ọ̀rọ̀ síbi tí kò yẹ kó sọ̀kò ọ̀rọ̀ sí. Ṣó tí gbogbo àwọn tó bá náà wọ́n ń support ẹ, tí wọ́n fẹ́ máa ta ọfà sí asílòlò olómi níbi tí gbogbo wa ti mọ̀ pé ibẹ̀ ní ìpínlẹ̀ gbogbo wa yẹn ní Mọ́ríkàsì yẹn, wọn ò nífẹ̀ẹ́ o, Tọ́lá, wọn ò nífẹ̀ẹ́ o. Gbogbo àwọn tó bá náà fẹ́ máa sọ̀kò ọ̀rọ̀ sínú ọgbà Mọ́ríkàsì on behalf of you, wọn ò nífẹ̀ẹ́. Ṣọlá yìí tí mo dẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, mi ò tí ì ṣetán, mi ò tí ì ṣetán láti sọ̀rọ̀, mi ò tí ì ṣetán láti sọ̀rọ̀. Ẹ pé àyè ò gbà mí bíbá ẹnu airport mo wà, mi tí ì ṣetán láti sọ̀rọ̀. Mo kàn fẹ́ pè ṣàkíyèsí ni pé it's better kó tètè pé àwọn èèyàn, àwọn ajá àti puppy àti gorilla àti puppy àtàwọn gorilla, tètè pé wọ́n ṣàkíyèsí pé ẹ̀sìn àlàáfíà ní ẹ̀sìn Islam, kó má jẹ́ ká sọ di woro sí woro. Tá a bá sọ di woro sí woro, ah, ó máa loud gan, ó máa loud gan. Ṣùgbọ́n àwọn òbẹ́ lọ́hùn kó di woro sí woro, kó di pé oníkálukú wa a tún máa máa jára nkàrà lórí social media. Ṣùgbọ́n táwọn bàbá yẹn tí ń bẹ́ ẹ sọ ò tí ì pọ̀ jù, kò tí ì pọ̀ jù. So that ẹni tí wọ́n ń pè pé òun náà mufuti láàrin èmi àti ẹ, Toliat, láàrin èmi àti ẹ, máa kó yẹ lẹ́nu tó bá ń pe Toliat, òun náà mọ̀ pé igi mú jìnnà sórí o. So that gbogbo sàkámàjẹ kíni, igi mú jìnnà sórí. Nígbà táwọn àjọ wà lábẹ́òkúta, oníkálukú mọ ẹgbẹ́ o. So that oníkálukú mọ ẹgbẹ́, oníkálukú mọ báàbù ààrẹ o. Mi ì dẹ̀ sí nínú ẹni tí àwọn máa tọ́ pé òun jẹ́ ìmọ̀ọ́mù lé lórí o. So that bọ̀ tó bá pọnra ẹ̀ lè àpọ́nlé, tí wàá dẹ̀ pọnra ẹ̀ lè, tó bá pé ó fẹ́ ṣe normal náà, ó fẹ́ ṣe náà ni àwa wà lé. Kódà ẹni tó jẹ́ bàbá àṣàlẹ̀ gan-an, àwa máa gbogbo ẹ̀, àwọn ò tí ì dé náà ti lọ sí gbogbo bẹ́ẹ̀ for now. So that ẹni tí wọ́n ń pè ní pé ó jẹ ìmọ̀ọ́mù láàrin èmi àti ẹ̀, Toliat, ṣé irú yẹn ni wọ́n lè fi, sorry, tí wọ́n lè fi irú yẹn jẹ mufuti? Tí wọ́n lè fi irú yẹn jẹ mufuti? Wọ́n náà wo mufuti, wo mufuti bó ṣe jáde. Wọ́n náà wò, ṣé irú eléyìí? Wọ́n náà wo irú eléyìí, ẹni tó pè rẹ̀ ní mufuti, wo bó ṣe jáde tó ń ṣe fídíò lórí social media. Ẹ wo bí ń ṣe fídíò lórí social media. Ẹ wọ́n náà wo bó ṣe rí. Jẹ́ kí n fi fọ́tò ẹ̀ wọ̀n bó ṣe ń làágùn. Wọ́n náà wo bó ṣe rí. Ẹni tó pèrè ẹ̀ ní, wọ́n náà wo ẹni tó pèrè ẹ̀ ní mufuti, wo bó ṣe rí. Wo ẹni tó pèrè ẹ̀ mufuti, wo bó ṣe rí. Wọ́n náà wò ẹni tó pèrè ẹ̀ ní mufuti. Ṣé irú ilé ó pèrè ẹ̀ ní mufuti ilẹ̀ Yorùbá? Wọ́n náà wo bó ṣe rí, bó ṣe rí. Èyí tó bá fẹ́ sọ̀rọ̀ tẹ́kí gbogbo ọ̀rọ̀ ẹ̀ kò ju kó máa sọ̀rọ̀ tó máa dá wàhálà lẹ̀ sáwùjọ, ọ̀rọ̀ tó máa dá fìtínà lẹ̀, ọ̀rọ̀ tí ò ní mú àlàáfíà jọba láwùjọ ló máa máa sọ. Bí kókó àwọn kan kan náà lọ attack ìjọba, bí kan náà lọ ń ṣe gbá, àwọn lọ ń gbé flag ìlú kan wá sílùú. Ṣé irú yẹn la máa wá pè ní mufti? Wọn náà bó ṣe rí wá títí dẹ̀ kò dẹ̀ nítẹ̀lọ́rùn. Tó bá nítẹ̀lọ́rùn ni kán pèèyàn ní mufti odindi ìlú Ìwó gan, odindi oyè ni. Kán pèèyàn ní mufti, kán pèèyàn ní mufti odindi ìlú Ìwó, odindi oyè ni. Ṣé kò mọyì àwọn àfáà tó wà nílùú Ìwó ni tí wọ́n lè kọ́ ní kéwú?
Tó wáyé pé wọ́n tiẹ̀ wá tó gangan nílùú Ìwó gangan fún ara wọn pé wọ́n fẹ́ yan mufti, pé wọ́n fẹ́ yan àáfà, àwọn ọmọ bàbá Bákí wà ń bẹ̀, àwọn ọmọ akọ̀wé àgbà wà ń bẹ̀, àbí kí wọ́n ti ń pè wọ́n, àwọn àfà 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 ńláńlá wọ́n wà nílùú Ìwó yẹn tán jáde ń bẹ̀. Ṣé irú eléyìí kan tí wàá fi joyè mufti ìlú Ìwó gan-an, àbòsí ni bẹ́lẹ̀ ta sí. Ọlọ́run ti kádàrá pé wọ́n ni wọ́n fún ní mufti ìlú Ìwó. Tí ó bá jẹ́ kí lójú kòkòrò ni, tí ó jẹ́ kó tún máa nàgà sọ pé òun jẹ́ mufti ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá wò? Ṣé ilẹ̀ Yorùbá tábẹ́òkúta tèmi wà ń bẹ̀? Ṣé ilẹ̀ Yorùbá tí Abẹ́òkúta tèmi wà ń bẹ̀? Wà á ní kó jẹ́ mufti, wà á dẹ̀ claim kó jẹ́ mufti lé wa lórí. So that àwọn ò tí ì ṣetán láti wọnú àwọn ọ̀rọ̀ yẹn. Tẹ́ gbogbo ohun tí wọ́n ń ṣe nílùú Ìwó yẹn, gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn, àdúrà mi fún wọn ni pé k'Ọlọ́run jẹ́ kí wọ́n tètè kọ́ṣọ́ ara wọn. Ẹ mọ̀ pé mi ò ń sò lọ sọ̀rọ̀ ìlú Ìwó, mi ń sò lọ. Ṣùgbọ́n tó bá fẹ́ kó di woro sí woro, tó bá di pé a fẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ gangan, ẹ mọ̀ pé ó jura wọn lọ. Ẹ̀yin gan mọ̀ pé ojú tí kòwé bá ti ń ké ẹ kẹ́ ẹ gbọ́dọ̀ ké mọ́. Tí n bá ṣe tán, gbogbo fẹ́ sọ̀rọ̀, tí n bá ṣí gíláàsì sójú fún yín, tí n bá ranjú mọ́ kámẹ́rà fún yín, ẹ̀rù máa bá gbogbo yín nílùú Ìwó yẹn. Ẹ̀rù máa bá yín, ẹ máa máa wá péjì mi kiri ni. Ẹ máa máa wá péjì mi kiri, ẹ̀yin gan mọ̀. Ṣùgbọ́n mi tí ì ṣetán àti sọ̀rọ̀. Mi tí ì ṣetán àti sọ̀rọ̀. Akànfẹ́ lè ṣe hello texting àti warning ni pé àwọn àáfàá, àwọn bàbá wa tí wọ́n jẹ́ rọ́bìtà ilẹ̀ Yorùbá, wọn kì í ṣe ní àrífín o. Wọn kì í ṣe ní àrífín. Torí pé rọ́bìtà yẹn, gbogbo ohun tó ń jẹ́ ìmáàmù, àáfàá ló wà ńbẹ̀. Ọlọ́run wá fi Sheikh Adama, Ọlọ́run fi ṣe muhassasa rọ́bìtà. Sheikh Adama lọ́lọ́run fi ṣe olùdásílẹ̀ rọ́bìtà. So that ipò tí Sheikh Adama wà lánàá ní rọ́bìtà ní Mudiru Mọ́ríkà wà lénìí, ní Mudiru Mọ́ríkà sí náà wà lénìí nínú rọ́bìtà. Tó dùn mọ́rí ọmọ aláìnẹ́kọ̀ọ́, ọmọ aláìnẹ́kọ̀ọ́ tó ń pèrè lákìmọ̀ ẹ̀, tó ń sọ pé ipò kan, èèyàn kan náà, ìyẹn tiẹ̀ náà, ìyẹn ti fi ayé ẹ̀, ó ti fi balùkìyàmọ̀ ẹ̀ jẹ́ tí ò nẹja ń bá kan. Ìyẹn ti fi ayé ẹ̀ balùkìyàmọ̀ ẹ̀ jẹ́. Òun gan mọ̀ nínú ẹ̀mí ẹ̀ pé gbogbo ohun tóun ń ṣe kò kú ládàá kan fóun lálẹ́ kìyàmọ̀ mọ̀, torí gbogbo ẹ̀ ló ti gbèrè ẹnu ayé. Níbi kéèyàn máa manipulate, kéèyàn máa parọ́, kó jọ máa ṣèṣe bíi pé òun ṣe nítorí Ọlọ́run. Ṣé wọ ìwọ ẹni tí ò lè ọ̀rọ̀ ẹ̀ tí ẹ̀ tí ṣe sọ́nsìn, torí ìyà tó máa jẹ yẹn ń ṣe press up lọ́wọ́, ìyà tó máa jẹ ń ṣe press up lọ́wọ́. Tó bá yẹ ká tún bẹ̀rẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ lákọ̀ọ́kọ́, a máa gbé ẹ̀mí ẹ̀ gbóná. Tó bá yẹ pé bàbá oníbàbá ló ń fẹ́ máa sọ̀rọ̀ sí, ìyá oníyà ló ń fẹ́ máa sọ̀rọ̀ sí, ìyá àti bàbá tòun náà tó wà láyé wọn ò ní nísinmi. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ì débẹ̀, ọ̀rọ̀ tí ì débẹ̀. So that àwọn bàbá yẹn kì í ṣe ẹni àrífín o, wọn kì í ṣe ẹni àrífín o, torí pé àwọn ló kù fún wa gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ nínú Islam. Kí nǹkan máa ní pé òun fẹ́ máa wá fi wọ́n ta yín, ah.
At this time, we are going to begin pre-boarding for United Flight 3709.
Ó máa loud gan.
Any customers with disabilities or those who need a little extra time traveling down the jet bridge are welcome to pre-board at this time.
Ó máa loud gan.
As well as any active military thank you for your service, welcome pre-board at gate 825.
Ó máa loud gan, ṣùgbọ́n ọ̀rọ̀ tí tó sọ, ọ̀rọ̀ tí tó sọ. So that gbogbo parking parking, gbogbo game tẹ́ ń ṣe, gbogbo akànbọ̀kẹ́ lọ́wọ́ báyìí, Akàn wò yín, akàn ti bùkẹ́ lọ́wọ́ báyìí, a sì ń wò yín.
Any United Global Service customers are welcome to pre-board at this time, as well as any families with children 2 and under.
Mi tí ì ṣetán àti sọ̀rọ̀ ẹ mo sọ, mi tí ì ṣetán àti sọ̀rọ̀.
And our Premier 1Ks are welcome to pre-board for United Flight 3709.
Gbogbo game tẹ́ ń gbá yẹn, ẹni tó wà ní behind, àwọn tó wà ní behind ẹ̀, tó bá tó àsìkò, a máa kí gbogbo ayé mọ irú àwọn tó wà lábẹ́. A máa kí gbogbo ayé mú àwọn tí wọ́n jẹ́, tí wọ́n ń tì yín.
And boarding group 1 for United Flight 3709.
Ẹ̀yin kéré sáà àwọn tó ń tì yín gangan la máa wá fún. Àwọn tó ń tì yín gangan, tó wá pé àwọn ní owó, àwọn fẹ́ máa fowó da ìsìláàmù láàmú, àwọn la máa wá fún gidi, tá máa gbẹ̀mí wọn gbóná. Àwọn la máa wá fún. Àti oní past glory tó wà nìbàdàn, àti tó pèrè ní bàbá olówó, àti àwọn tó nígbà fẹ́ máa fi owó wọn da ìsìláàmù láàmú, tó bá tó àsìkò, gbogbo game tẹ́ ń gbá yẹn, Tẹ́ǹtì wọn pé kọ́ máa lọ ba Ìsìlámù ilẹ̀ Yorùbá jẹ́, kọ́ máa lọ attack àwọn bàbá oníbàbá yẹn, a máa wá fún anybody yín. Ẹ̀rí yín wà ńlẹ̀ o, ṣùgbọ́n kò tí tó àsìkò tá a máa sọ so that
And boarding group 2 in the green lane for United Flight 3709.
Islam ilẹ̀ Yorùbá Àwa bẹ́ẹ̀ lọ́n kálàfíà wà ń bẹ̀, kó ní kálukú máa ṣe tiẹ̀, ká má rí wàhálà.
Group 2 is welcome aboard.
Ṣùgbọ́n ẹ̀yin ò fẹ́ sinmi, ẹ̀yin náà dẹ̀ lẹ́ ń lọ ń dá wàhálà lẹ̀. Gbogbo ohun tó di pé gọ́ọ̀mẹ̀ntì di pé kò ní ìsinmi lénìí, ẹ̀yin náà lẹ wà lábẹ́ àkídà yín náà ni kẹ́ máa wo ẹni tí ò bá ti ṣe bẹ́ẹ̀ ṣe ṣe, kẹ́ máa wò gẹ́gẹ́ bí kò ń ṣe mùsùlùmí. Ṣùgbọ́n odidi ọ̀rọ̀ làwọn èèyàn, ọ̀rọ̀ ṣì ń bọ̀ lórí ẹ̀. So that èyí tí Mufti Ìwó wa ń sọ pa ọ̀rọ̀ kinní kan kò ṣe kinní kan yẹn, mi ò ṣetán àti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìmọ̀ọ́mù wọn fi hàn kan jẹ mọ́mù, gbogbo yẹn kò nítumọ̀ sí mi. Ọpẹ́ tí mo kàn dá lọ́dọ̀ Ọlọ́run ni pé Ọlọ́run ṣe oore fún àwọn àfáà ilẹ̀ Yorùbá tó pọ̀ o. Ọlọ́run ṣe oore fún àwọn àfáà ilẹ̀ Yorùbá tó pọ̀, ṣùgbọ́n àwọn àfáà méjì kan wà nílẹ̀ Yorùbá tí ò sí déédéé oore tọ́lọ́run ṣe fún wọn lásìkò yìí. Ó lè dọ̀la kọ́lọ́run tó fẹ́ lómi náà síbẹ̀ o, ó tún lè dọ̀la kọ́lọ́run tó fi àwọn ẹlòmíì náà síbẹ̀ bọ́. Nílẹ̀ Yorùbá lénìí, kò sí àáfàá tíjọba recognize tó ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba, tó ń gbowó lọ́wọ́ ìjọba lóṣooṣù, tíjọba ń san salary fún lóṣooṣù gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba lẹ́yìn bàbá Akéwùgbà Gold àti Wákìlù Muslim Shehu Sugar. Àwọn méjèèjì yẹn nìkan nílẹ̀ tó mọ́lẹ̀ níjọba tó wà lórí àlééfà lẹ́nìí ní Ọ̀yọ́ State. Bàbá Akéwùgbà Gold ní chairman agriculture ní Ọ̀yọ́ State. Ẹ lọ wò tán lẹ́nìí yìí, Akéwùgbà Gold ní chairman agriculture under ìjọba Ṣèyí Mákindé ní ilẹ̀ tó mọ́lẹ̀ ní. Àfa olówó à ń pò bẹ́ẹ̀? Àfa olówó à ń pò bẹ́ẹ̀? Gbogbo ilẹ̀, gbogbo Ọ̀yọ́. Lógùn State náà, ṣíà ẹni tó jẹ́ bí adviser Islamic Affairs ní Ogun State, Wakilul Muslim ní Shehu Sugar. Òun ni adviser to the governor Islamic Affairs tó ń gba salary lọ́wọ́ ìjọba. Ṣe èèyàn wá wà ní orúkọ méjèèjì yẹn, kò ní dúpẹ́ òde tọ́lọ́run ṣe fóun? Ṣẹ́ mọ́ tó ń gbà lóṣooṣù? Afá mi ló ń gba salary. Ọ̀rọ̀ ọjọ́ mi ṣètò àti sọ̀rọ̀ ilé iná. Ọlọ́run wà pẹ̀lú wa. Ẹ wo, ẹ pàdé mi ńgbà mi fẹ́ lọ board. Ọkọ lọmọ lọ sí kínní, mo lọ board. I'm going to board.
And boarding group 4 for United Flight 3709 in the green lane.
Yes.
Group 4 is welcome aboard at this time.
Lọ́yà Oníbodè àpò, ẹ pàdé mi ńgbà míì, má worry. Ṣé yín ó di ìgbà míì, ó di ìgbà míì. Ṣe ẹ pàdé mi ńgbà míì. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Ẹ wò ó, ọ̀rọ̀ wà ṣùgbọ́n kò sáyè. Ṣé yín ọ̀rọ̀ wà kò sáyè. Ṣe
Boarding group 5 for United Flight 3709.
Am I worried?
Group 5 is welcome aboard at this time.
Fẹ́ lọ board. Ọlọ́run wà pẹ̀lú wa.
At this time, we are in the green tag. The remainder of the roll carry bags to Washington Dulles.
Yes, Ọlọ́run wà pẹ̀lú wa. Iṣẹ́ Ọlọ́run, ààbò Ọlọ́run la béèrè ní gbogbo ìrìn àjò wa, kọ́lọ́ máa fi ṣẹ́ ẹ̀ṣọ́ wa.
These items, they will meet you planeside in Washington Dulles.
Apàdé ńgbà mí, ẹ ti máa rún yẹn lọ náà, ẹ máa jẹ yẹn lọ. Ṣé yẹn ẹ máa jẹ yẹn lọ náà tó wá tásìkò ọ̀rọ̀ àsọ̀rọ̀.
And boarding group 6 for United Flight 3709.
Ṣé ẹ máa jẹ yẹn lọ.
If you are in group 6, you are only allowed to have one personal item only.
Má sàlám wàyí lálẹ́ kọ́ Ìyá.
That must be item seat in front of you. If you are in group 6, if you have any more than one personal item, you will have to tag your additional items to your
Ẹ máa rún yẹn lọ náà. Ṣó yé yín? Ẹ máa rún yẹn lọ.